Pẹ̀lú bí awuyewuye burúkú bó ṣe ń jáde lẹ́yìn ikú òjijì gbajúgbajà olórin ẹ̀mí orílẹ̀-èdè Nàìjíríà ní ajíhìnrere Bùnmi Akínàánú, ẹni tí gbogbo ayé mọ̀ sí Omijé Ojúmi, ọ̀kan lára àwọn tí ọkọ ẹ̀ Rotimi Adéoyè tó fi ẹ̀sùn kàn wípé ó ń bá Bùnmi Omijé Ojúmi láṣepọ̀ lásìkò tó wà láyé, ìyẹn gbajúgbajà àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni Ọ̀mọ̀wé Ambrose Olùtayọ̀ Ṣómìdé, ó ti sọ̀rọ̀ sókè o, ó sì ti jẹ́ kó di mímọ̀, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi ń kàn án lórí ẹ̀rọ ayélujára náà. Kì í ṣe ìròyìn mọ́ pé ọjọ́ 13 nínú oṣù kìíní ọdún tá a wà yìí, the 13th of January 2025, ó ní Bùnmi Akínàánú Omijé Ojúmi ló jáde láyé lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan tó ti ń gba ìtọ́jú nílé ìwòsàn sí ẹsẹ̀ kan tí ó ń dùn ún. Ẹ sì rántí pé lọ́dún tó kọjá nínú fọ́nrán fídíò Bùnmi Omijé Ojúmi ló jáde sórí ẹ̀rọ ayélujára nígbà tí ó lọ sí ṣọ́ọ̀ṣì kan tó jẹ́ ti pásítọ̀ David Adétúnbẹ̀rù láti wá iṣẹ́ ìyanu sí ẹsẹ̀ tí ò lè dá fi rìn mọ́, tó sì jẹ́ pé ńgbà náà làwọn èèyàn tó mọ nǹkan tó ń ṣe tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa dáwó jọ fún Bùnmi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gba owó jọ fún un. Ṣùgbọ́n ojú padà tí owó, nítorí pé lọ́jọ́ 13 nínú oṣù kìíní ọdún tá a wà yìí ìní Bùnmi ló padà kú sílé ìwòsàn tí wọ́n ń pè ní Èkó Hospital, èyí tó wà lọ́nà Maryland ní ìpínlẹ̀ Èkó. Ṣá o, lẹ́yìn ikú Bùnmi Omijé Ojúmi ní ọkọ ẹ̀ Rótìmí Adéoyè tí ó fẹ́ bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ létí ibojì, nítorí tó ní òun ò ráyè bá wọn sọ̀rọ̀ látọdún yìí, nítorí Bùnmi ò jẹ́ kóun ráyè bá wọn sọ̀rọ̀, ni ló má bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí nǹkan tí ó ṣẹlẹ̀, tó sì jẹ́ pé Rótìmí Adéoyè nínú àwọn ọ̀rọ̀ tó ń kọ síta nínú ti jẹ́ kó di mímọ̀ wípé kò sígbà kan tó ń fi ìgbà kan ṣe aburú rí fún Bùnmi Omijé Ojúmi, àti wípé oríṣiríṣi àwọn àṣemáṣe nínú obìnrin náà ló ṣe nígbà tí àwọn fi ń fẹ́ ara wọn. Kódà Rótìmí Adéoyè nínú àwọn ọ̀rọ̀ tó kọ, ó jẹ́ kó di mọ̀ pé níṣe ni wọ́n máa ń bá ìyàwó òun náà máa ń bá aláṣepọ̀ kiri, tó sì tún jẹ́ kó di mọ̀ pé lára àwọn tí ó ń bá ìyàwó òun sùn yàtọ̀ sí àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí, ó ní Ọ̀mọ̀wé Ambrose Olùtayọ̀ Ṣómìdé tó jẹ́ gbajúgbajà àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn yìí, Ọ̀mọ̀wé Ambrose Olùtayọ̀ Ṣómìdé ó jẹ́ kó di mọ̀ wípé kí wọ́n jẹ́ kí àwọn mọ̀lẹ́bí Bùnmi Omijé Ojúmi kan fi ara balẹ̀, kan fi ṣọ̀fọ̀ ẹ̀, tí kò tí tó àsìkò láti máa sọ irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ kó di mọ̀ wípé nínú ọ̀rọ̀ tí ó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìyẹn bó ṣe gbé àwòrán rẹ̀ níbi tó ti wà nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn síta, ibẹ̀ ni ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó pe rẹ̀ ní Eléyìí Kwara ló lọ kọ ọ̀rọ̀ sábẹ́ fọ́tò tí Olùtayọ̀ Ṣómìdé gbé síta bóun wà lábẹ́òkúta, pé kí ló fẹ́ sọ sí ọ̀rọ̀ tí ọkọ Bùnmi sọ tó dárúkọ ẹ̀, tí Ambrose Ṣómìdé sì jẹ́ kó di mọ̀ pé kí wọ́n jẹ́ kí àwọn tí ó ń ṣọ̀fọ̀ Bùnmi ká ṣe ọ̀fọ̀ náà, tí kò sì ń ṣe àsìkò láti máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ nìyẹn.